Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Praise the Lord. Well, my job is pretty simple and straightforward. Mo rí ìgbà tí àwọn èèyàn Ọlọ́run tí wọ́n ń preach, wọ́n fẹ́ ṣiṣẹ́ protocol, but it didn't work. Èmi náà tó wá parí iṣẹ́ ìgbéyé mi náà join wọn. And I will have to go to school. But I will try as much láti set some of the protocol straight. I want to specially welcome Your Excellency, the Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osinbajo, SFR, GCON. And before me even, there is somebody that has to be introduced first. He is the Executive Governor of Ekiti State, Your Excellency Dr. Kayode Fayemi, but he's also the chairman of Nigeria's Governors Forum. Tí mi ò bá recognize wọn, wọn ò ní jẹ́ wá sí meeting Nigerian governors mọ́ ni. Also, I have here the Executive Governor of Ondo State and Chairman of the Southwest Governors Forum, Arákùnrin Rotimi Akeredolu, is ably represented by Mr. Donald Ojogo. I have here His Excellency the Executive Governor of Ogun State, Prince Dapo Abiodun, is ably represented by his deputy, Engineer Noimot Salako Oyedele. I also have here the Executive Governor of Kwara State, Governor Abdulrahman Abdulrazak. He is ably represented also by his deputy, Mr. Kayode Alabi. Well, I have here my elder. Àgbẹ̀dẹ̀ jẹ́ governor náà, elder wà nínú governorship. Former governor Ogun State, Senator Ibikunle Amosun. But let me also recognize the Deputy Governor of Oyo State, Engineer Rauf Olaniyan. Let me also recognize all other serving or former deputy governors of states in Nigeria that are present here. Let me recognize our own, the Honorable Minister of Youth and Sports, Chief Sunday Dare. Other National Executive Council members of the Federal Republic of Nigeria here, you are recognized. National Assembly members, members of the National Judicial Council, also the Speaker of Oyo State House of Assembly is here, Right Honorable Debo Ogundoyin. The Chief Judge of Oyo State, Honorable Justice Munta Abimbola, is ably represented here by Honorable Justice Iyabo Yerima. Ẹ mo kí gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀ tí ẹ wà níbí. The chairman planning committee of this occasion, Brigadier General, well, Senator Brimo Yusuf, and other committee members. Mo kí gbogbo ẹ̀yin political party chieftains tẹ́ wà níbí, mo kí yín o. The national president, Baptist Convention, Reverend Dr. Israel Akanji, mo kí yín. Also, the president of Ogbomoso Baptist Conference, àti gbogbo ẹ̀yin èèyàn Ọlọ́run tí ẹ wà níbí, mo kí ẹ̀yin náà. Mo kí gbogbo ìdílé former governor wa, His Excellency Ọ̀túnba Christopher Adébáyọ̀ Alao Akala, ẹ̀yin ìyàwó wọn, ẹ̀yin ọmọ wọn, àti gbogbo ẹbí, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tí ẹ wà níbí also. My Lord spiritual and temporal. Ẹ̀yin èèyàn mi nínú Ọlọ́run náà, mo kí ẹ̀yin náà o. Gentlemen of the press, mo kí ẹ̀yin náà. Tẹ́ bá rí bí ilé ní kẹ́kọ̀ọ́. Well, mo rí pé wọ́n ti preach, so there is no need for further preaching. And Mr. Vice President dẹ̀ ní another engagement, so I'm going to be very brief. Ẹ tá bá wo inú ìwé Ecclesiastes, ìrántí chapter yẹn lórí mọ́ sí. But tí I think it must have been chapter 3, mi ò mọ̀ tí mi ò bá rántí, but you know it when I say it tó wà ńbẹ̀. Tó sọ ní pé there is time for everything. Wọ́n ti gbà pé mi náà máa jọ ìwọ̀n tó bá ti parí iṣẹ́ ìjọba tí mò ń ṣe lọ́wọ́ yìí. That is where I want to take my message from regarding former governor wa. He also recognized that there is time for everything. The last conversation tí a ní, I called him and I said, "Your Excellency, ọ̀nà tá a fẹ́ ṣe láti Ògbómọ̀ṣọ́ through Fákọ̀tẹ̀ lọ sí Ìṣẹ́yìn, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ bá mi flag it off." Because some people sọ pé, "I know he won't agree torí differences ta ní politically." And I called him and he said to me pé, "Seyi, just give me 48 hours notice, I'll be there." So wọ́n mọ̀ yín pé there is time to tear down and there is also time to come together. And he recognized the fact pé that particular time was not a time for us to project our political differences, but was a time for us to come together in the interest of Oyo State. Ìgbà tí wọ́n ń ka biography wọn just now, I believe it must have been paragraph 7. Ó sọ pé Governor Akala jẹ́ chairman ní Ògbómọ̀ṣọ́ North between 99 and 2002, and he was the chairman ALGON, vice chairman ALGON in the state. Then wọ́n dissolve local government ní 2002, and Led them to go to court láti sọ pé kí wọ́n má dissolve local government mọ́. Àwọn náà dissolve ẹ̀ ní 2007 ìgbà tí wọ́n débẹ̀. Èmi náà dissolve ẹ̀ ní 2019 ìgbà tí mo débẹ̀. But lẹ́nìí, àní ṣerú ẹ̀ mọ́, àní dissolve local government mọ́. And àwọn ọmọ tí wọ́n wá síbí with the request, ó ti ṣèmi náà rí ni o. I was myself, my late father and my son, and we were going to go for a three-generation trip. And I fixed the trip here exactly almost 10 years ago. A month to the trip, my father fell sick and he passed on. And I called my son, I said, "Look, my father has just gone to be with the Lord, oh, so we can't go on this trip anymore." And he asked me, "Did he go with the ticket?" So for these children, I know how they are feeling. I've been through that, and I will champion the my champion cause láti redeem whatever it is that Governor Akala might have promised them. And finally, I have been going around láti determine pé how can we honor this great man from Oyo State. Ẹ mọ̀ wípé tí erin bá lọ, the kind of headache téèyàn á ní, ó máa tó orí erin yẹn náà ni. So we've been looking around. A sì fẹ́ change orúkọ ẹni tí orúkọ tí wọ́n ti name after ẹnìkan tẹ́lẹ̀. But we set up a committee tó jẹ́ pé the chief of staff Ondo head committee yẹn. Any advice tẹ́yìn náà bá ní fún wa, please reach out to him, and within the shortest possible time, the government of Oyo State will ensure that he is adequately honored. So on that note, I want to say farewell, a great man, farewell, a great governor. Some of the things tí Governor Akala ṣe, the blueprint, mi ò lè máa sọ torí pé in case tí àwọn Ọ̀yọ́ State bá ní kí n contest fún second term, òjé yẹn náà ni a tún fẹ́ lò. So farewell, my brother, my mentor, and a great son of Ogbomoso land and of Oyo State. Thank you and God bless you.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.